Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY, òní Ọjọ́rú ọjọ́ 11 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Ọlọ́run Olódùmarè, àwámárìídìí, ọba tí ń jẹ́mi ni, gbanigbani tí ayé ń sáyà, ẹ̀yin lọ́lọ́run tó tẹ̀lé Yorùbá dó ní ìwáṣẹ̀, Ọlọ́run Yorùbá Kingdom, Ọlọ́run Yorùbá Land, Ọlọ́run Yorùbá àwọn baba ńlá wa, bá gbogbo ohun ibi jẹ́ pátápátá, gbogbo májẹ̀mú ìránṣẹ́ níbi àṣetánì, gbogbo ìlérí ète àti èrò tó lòdì sí orílẹ̀-èdè Yorùbá, ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, ìṣèjọba Yorùbá, agbègbè àjogúnbá Yorùbá, agbára tí Ọlọ́run fi ń jẹ́ èmi ni, kí ìparun náà ṣẹlẹ̀ sí àwọn ọ̀tá Yorùbá wọ̀nyí lọ́wọ́lọ́wọ́. Kó dẹni àgbé, kó dẹni àgbégbìn, kó dẹni ìpánkeke. Gẹ́gẹ́ bó Fáráò ṣe ṣègbé láì ṣàtúnṣe tí wọ́n lọ sínú ọ̀gbun, kí gbogbo wọn lọ sínú ọ̀gbun àìnípẹ̀kun. Olódùmarè alágbára tó nípa, Olódùmarè tó nípa lójú ogun, Ọlọ́run àwọn ọmọ ogun, àtìlẹ́yìn má ṣe tini lójú, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ẹ̀yin ló rán ọmọ oníṣẹ́ fàyàtì, ṣe ìparun pátápátá nísinsìnyí fún àṣẹ agbára àti ipò tí wọ́n lò láti jẹ gàba lórí orílẹ̀-èdè olómìnira tiwantiwa Yorùbá, ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, ìṣèjọba Yorùbá, agbègbè àjogúnbá Yorùbá. Ṣe ìparun fún gbogbo ìwà ìdojúkọ, ìjẹgàba, ìdẹ́rùbani, ìhàlẹ̀, ìgbóguntini tí wọ́n dojúkọ ọmọ ìbílẹ̀ Yorùbá tí orílẹ̀-èdè olómìnira tiwantiwa. Ṣe ìparun fún ọ lónìí, jẹ́ kó dẹni àgbégbìn lónìí, nítorí pé odò kì í ṣàn kó tún bojú wẹ̀yìn. Ogun náà tí Ọlọ́run ti wó palẹ̀ lórí àwọn ọmọ Yorùbá kò gbọdọ̀ tún gbérí mọ́. Tá a bá rí ẹnikẹ́ni tá a bínú obìnrin lágbẹ̀ bí ẹ̀ bó ti kó pọ̀ nípa àtagbára tó bá ní ogun tó Ọlọ́run ga ó ti ṣẹ́ fún àwọn ọmọ Yorùbá, òun fẹ́ gbé dìde. Bó ti ń fi àkọ́bí ẹ̀ bẹ̀rẹ̀ kó fi àbígbẹ̀yìn parí ẹ̀, kóun náà kó lọ sí, ó ti dàṣẹ, àṣẹ ní ti Èdùmàrè, ó ti rí bó ti ṣẹ́ bẹ́ẹ̀, tó yí padà, itọ́ kì í balẹ̀ pẹ́ẹ́ kó padà sẹ́nu, bí abẹ́bù ibẹ̀ ló máa mú.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀, ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tó bá jẹ ẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, à ń rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People IYP ti Democratic Republic of the Yorùbá DRY wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn, àti ẹni tó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tí ó wà lọ́wọ́ yín.
Ṣáájú kókó inú ìròyìn náà. Bill Gates kò fi ìwà apànìyàn rẹ̀ bò.
Lábala àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni ìṣọ̀kan.
Àkójọpọ̀ ìròyìn pàtàkì lórí Bill Gates.
Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Bill Gates kò fi ète àti ètò rẹ̀ láti pa àwọn ènìyàn ní àgbáyé yìí bò rárá. Àwọn ọmọ èèyàn, pàápàá aláwọ̀ dúdú, ni a ṣe bí ẹni dágunlá sí ọ̀rọ̀ tí Bill Gates ti ń sọ láti ọjọ́ tó ti pẹ́. Lákọ̀ọ́kọ́, bí Bill Gates ṣe máa ń sọ̀rọ̀, àfi bíi pé ó ti ní ibì kan tí a ti jọ jókòó sí tẹ́lẹ̀ tí gbogbo àgbáyé ti yàn án kí ó ṣe olórí fún wa, tí èyí kò sì rí bẹ́ẹ̀ rárá. Ṣùgbọ́n àwa aláwọ̀ dúdú, ó ti wọ̀ wá lára kí a máa gba ohunkóhun tí òyìnbó kan tàbí òmíràn bá ti sọ, ìbáà ṣe èèrà tàbí ìdin, tí ó bá ṣáà ti jẹ́ òyìnbó, kí a máa gba ohun tí ó bá ti sọ gẹ́gẹ́ bíi pé ẹlẹ́dàá ló sọ ọ́. Tí Bill Gates bá jẹ́ ènìyàn dúdú tí ó dẹ̀ tún jẹ́ aládùúgbò wa, bí ó ti wù kó lówó tó, ọ̀pọ̀lọpọ̀ wa kò ní kà á sí pàtàkì. Lákọ̀ọ́kọ́, à á sọ pé kò kàwé gboyè. Bill Gates tí ẹ̀ ń wò yẹn kò lò tó ọdún kan àbọ̀ ní fásitì tí ó ti kúrò níbẹ̀. Àwọn ọmọ wa tó gboyè rẹpẹtẹ tí ìjọba jẹgàba aríremáṣe ìlú agbésùmọ̀mí tí wọ́n máa sá kúrò lórí ilẹ̀ wa láìpẹ́ kò jẹ́ kí ògo wọn ó yọ. Òmíràn nínú wọn ń gun ọ̀kadà ká ṣáà rí nǹkan fi sẹ́nu. Wọ́n kàwé ju Bill Gates lọ. Bill Gates kò gba oyè àkọ́kọ́ ní fásitì àbí ní ilé ẹ̀kọ́ gbogbonìṣe pólì, èyí tí ó kún inú ilé wa tí a ò rí nǹkan fi ṣe. Ṣùgbọ́n wípé ó jẹ́ aláwọ̀ funfun yẹn, tí ó bá ṣáà ti la ẹnu rẹ̀ rírùn gbàgà, àwọn olórí orílẹ̀-èdè ní Áfíríkà á bẹ̀rẹ̀ sí ní ṣe yẹsà. Àwọ̀ funfun ṣáà ni wọ́n fi ń jẹ wá. Bill Gates kì í ṣe dókítà, kì í ṣe nọ́ọ̀sì. Á dẹ̀ máa pàṣẹ nípa ètò ìwòsàn bí ẹni pé òun ló dá ọmọ ènìyàn. Lóòótọ́, gẹ́gẹ́ bí a ti mọ̀, kì í ṣe lílọ sí iléèwé ni ó túmọ̀ sí ọgbọ́n tí a nílò láyé. Gẹ́gẹ́ bí a ti mọ̀ dáradára ní orílẹ̀-èdè wa DRY, ìwé kọ́ ni a máa fi ráyé wá ní orílẹ̀-èdè wa. Ṣùgbọ́n ní bí àwọn èèyàn wa ṣe máa ń ronú tẹ́lẹ̀, kí màmá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá tó dìde láti sọ̀rọ̀ pé ìwé tí òyìnbó amúnisìn kọ́ ni orílẹ̀-èdè wa dúró lé lórí. Irúfẹ́ Bill Gates yẹn kọ́ ni ọ̀pọ̀lọpọ̀ máa kà sí ẹni tí ó máa kọ́ wa nípa ètò ìwòsàn. Àgàgà kò tilẹ̀ wá ní iṣẹ́ ètò ìwòsàn tó ń ṣe ju kó máa ṣe agbódegbà fún àwọn ẹlẹ́tẹ̀ẹ́ alágbàáyé tí wọ́n fẹ́ dín ọmọ ènìyàn kù, àwọn tí wọn ò fẹ́ rí aláwọ̀ dúdú lórí ilẹ̀ ayé, látàrí pé wọ́n ṣáà kórìíra wa, wọ́n sì fẹ́ gba ilẹ̀ wa tí ti ọmọ Yorùbá ò dẹ̀ ṣe é gbà. Bẹ́ẹ̀ ni olórí ìjọba wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, kò sí lára ẹni tó máa gbàgbàkúgbà lọ́wọ́ ẹni asán kankan tí ó lòdì sí ògo tí Olódùmarè ṣe fún ọmọ Yorùbá. Ní ti ìránṣẹ́ àṣìtáàní Bill Gates yìí, kò fi ìgbà kankan fi ète rẹ̀ láti pa aráyé bò rárá. Oríṣiríṣi fọ́nrán níbi tí òun fúnra rẹ̀ ti ń sọ̀rọ̀ ló wà káàkiri ayélujára, tí ó ti fi ẹnu ara rẹ̀ sọ pé àwọn fẹ́ dín iye ènìyàn tí ó wà láyé kù àti pé àwọn fẹ́ lo abẹ́rẹ́ àjẹsára láti ṣe iṣẹ́ ibi yìí. Bẹ́ẹ̀ ni àwọn máa da àìsàn síta títí tí àwọn wá fi rí ṣe. Ṣùgbọ́n tí àwa ọmọ Yorùbá yàtọ̀ o. Ìdí nìyẹn tí a ní láti rí dájú pé a ò yẹsẹ̀ kúrò nínú àlàkalẹ̀ tí Olódùmarè gbé fún ìran Yorùbá, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, nípasẹ̀ màmá wa MOA. Bill Gates ẹni ibi yìí sọ nínú fọ́nrán kan tí a rí, ó ní àwọn ń mú àwọn ohun ayédèrú GMO, àwọn ń fi sínú abẹ́rẹ́ àjẹsára, tí àwọn dẹ̀ ń fi abẹ́rẹ́ àjẹsára ọ̀hún gún àwọn ọmọ wẹ́wẹ́. Èdùmàrè gbà wá. Tí ẹ bá rí aṣiwèrè yìí níbi tí ó ti ń sọ ọ̀rọ̀ náà, ńṣe ló tún ń rẹ́rìn-ín pé a máa ń kì í sí wèrè wọn lára kí wọ́n kú sọnù. Irúfẹ́ yẹ̀yẹ́ tí ó ń ṣe nìyẹn níbi tí ó ti ń sọ ọ̀rọ̀ yìí. Ó tún sọ̀rọ̀ níbì mìíràn, ó ní láàárín bíi ọdún 5 sí àkókò tí òun ń sọ̀rọ̀ nígbà náà pé àwọn kan máa nílò láti ṣe àṣemáṣe káàkiri láti mọ ìwà ìkà èyí tí Ó máa ṣiṣẹ́ dáradára nítorí oríṣiríṣi àwọn ohun olóró tí wọ́n ń pè ní nanoparticles ló wà tí àwọn lè lò, àti pé lára wọn tún lè ṣe iṣẹ́ oró ju àwọn kan lọ. Èyí túmọ̀ sí pé wọ́n á kàn máa fi ọmọ aráyé ta ayò ikú títí wọ́n á fi rí èyí tí ó máa jẹ́ ní gidi. Ó ní àwọn máa ní abẹ́rẹ́ àjẹsára fún oríṣiríṣi nǹkan, títí kan àìsàn ibà, àrùn HIV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ọ̀nà tí àwọn ṣáà lè wọ àwọn èèyàn lára láti ṣekú pa wọ́n. Ó tún sọ pé lóòótọ́ ni pé òun ti ná bílíọ̀nù 10 dọ́là ní àárín 20 ọdún, àti pé kì í ṣe owó kékeré lórí abẹ́rẹ́ àjẹsára. Bẹ́ẹ̀ ni òun ní ìrètí àti jèrè torí owó okòòwò ni. Ẹ wá bá wa béèrè o, okòòwò kínni? Okòòwò ìpànìyàn, torí pé ẹ fẹ́ gba ilẹ̀ aláwọ̀ dúdú. Bẹ́ẹ̀ ni ẹ fẹ́ ní àgbáyé ní ìkáwọ́, ẹ̀yin ẹlẹ́tẹ̀ẹ́ alágbàáyé. Ẹ fẹ́ rọ́pò ẹlẹ́dàá, àbí? Nínú fọ́nrán tí a rí bákan náà, wọ́n béèrè lọ́wọ́ wèrè apànìyàn yìí nígbà náà pé ìgbà wo ló rò pé nǹkan máa padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Ó ní ní àkókò tí wọ́n bi òun ní ìbéèrè yẹn pé láìpẹ́ sí ìgbà náà, àkókò bíi oṣù 9 ṣì máa wà tí kò tíì ní sí àyè fún àwọn ènìyàn láti wà púpọ̀ papọ̀ ní yanturu. Ó ní kí ohun gbogbo tó lè wá sí bí ó ṣe yẹ kó wà, àwọn á kọ́kọ́ ní láti fún gbogbo àgbáyé ní abẹ́rẹ́ àjẹsára náà. Olúwa o, abẹ́rẹ́ àjẹsára tó ti fi ẹnu ara rẹ̀ sọ pé àwọn fẹ́ fi dín ènìyàn kù lágbàáyé. Èyí túmọ̀ sí pé bí ó ṣe yẹ kí nǹkan wà tí Bill Gates ń sọ ni pé kí ọmọ ènìyàn ó dínkù. Ṣé òun ni ẹlẹ́dàá ni? Ó tún wá sọ nígbà náà lọ́hùn-ún, ó ní àìsàn kónílé-ó-gbélé tí ó wà ní àsìkò náà lọ́hùn-ún kì í ṣe àṣemọ irúfẹ́ rẹ̀. Ẹ jọ̀wọ́, báwo ló ṣe mọ̀? Èyí fi yé wa pé àwọn ẹni ibi wọ̀nyí tí wọ́n mọ̀ọ́mọ̀ dá àìsàn wọ̀nyí sínú ayé, àtàìsàn àtàbẹ́rẹ́ àjẹsára àìsàn, àwọn méjèèjì, kí ọmọ ènìyàn ṣáà ti kú. Iṣẹ́ tí Bill Gates wáyé wá ṣe nìyẹn, kò dẹ̀ fi bò rárá. Ó wá la ẹnu rẹ̀ gbàgà, ó ní ńṣe ni a ní láti máa gbáradì fún èyí tó tún ń bọ̀. Èyí túmọ̀ sí pé wọ́n ti to àwọn àìsàn yẹn lẹ́sẹẹsẹ. Tí eléyìí kò bá pa wọ́n run tán, àá tún gbé òmíràn jáde. Iṣẹ́ Bill Gates àti àwọn alágbàáyé tó rán níṣẹ́ nìyẹn. Wèrè yìí wá lanu, ó ní èyí tó ń bọ̀ yẹn àwọn ènìyàn á gbà. Èyí túmọ̀ sí pé èyí tó ń bọ̀ máa ká ọwọ́ gbogbo ènìyàn kò. Ẹni tí kò bá tí kú á wá jọ̀wọ́ ara rẹ̀ fún àwọn wèrè alágbàáyé yìí kí wọ́n máa ṣe àkóso ìgbé ayé òun. Ṣùgbọ́n o, rárá, kò sí ọmọ Yorùbá lára àwọn tí alágbàáyé irọ́ kan máa tẹ orí rẹ̀ ba. Ẹ wá jẹ́ kí a mọ̀ o, ojúlówó ọmọ Yorùbá ni à ń sọ o. Ọmọ Yorùbá tó ní ìdánilójú pé Olódùmarè nìkan ni ìgbàlà wa kúrò lọ́wọ́ àwọn ìránṣẹ́ àṣìtánì tí wọ́n pera wọn ní kò sí báwọn ò ṣe jẹ́ wọ̀nyí tí aráyé ń pè ní alágbàáyé. Ọmọ Yorùbá tí ó mọ̀ pé Èdùmàrè ní ìgbàlà wa kúrò lọ́wọ́ wọn, tí ó dẹ̀ mọ̀ pé ìyá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá ní Olódùmarè rán sí wa láti ṣe iṣẹ́ olùgbàlà náà, tí a dẹ̀ ń tẹ̀lé àlàkalẹ̀ tí Olódùmarè gbé fún wa ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, nípasẹ̀ màmá wa yìí, àwa ni a ní ìgbàlà o. Ẹ má ṣe jẹ́ kí a fi ṣeré rárá.
Nígbà tí Olódùmarè ṣẹ̀dá ìran Yorùbá, ó fún wa ní èdè kan ṣoṣo, èyí tí à ń pè ní èdè Yorùbá. Èyí sọ fún wa wípé ọ̀kan ni wá. Nítòótọ́ ahọ́n lè yàtọ̀, ṣùgbọ́n orílẹ̀-èdè kan ni a jẹ́, nítorí pé orílẹ̀-èdè tí kò bá sọ èdè kan náà kì í ṣe orílẹ̀-èdè rárá. Bóyá wọ́n kàn ṣẹ̀dá irúfẹ́ orílẹ̀-èdè bẹ́ẹ̀ yálà láti fi ṣe okòwò tàbí ṣe iṣẹ́ ibi mìíràn ni. Nítorí náà, gbogbo àwọn ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People (IYP), ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), ẹ jẹ́ kí a wà ní ìṣọ̀kan kí a sì gbárùkù ti àwọn adelé wa. Gbogbo ìgbà náà ni màmá wa, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, ìyá ìran Yorùbá, máa ń sọ fún wa wípé ọ̀kan ṣoṣo ni wá, kò sí nǹkan tó ń jẹ́ wípé Èkó ni ẹnìkan ti wá tàbí Èkìtì ni ẹnìkan, ìkan náà ni gbogbo wa. Nítorí náà, ẹ jẹ́ kí a ṣe ara wa lọ́kan níbikíbi tí a bá ti rí ọmọ Yorùbá, ẹ jẹ́ kí a fi ìfẹ́ hàn sí ara wa, nítorí pé ní orílẹ̀-èdè DRY kò ní sí ìpínyà, Kò dẹ̀ ní sí ìyapa nítorí abẹ́ Democratic Republic of the Yorùbá (DRY) ni gbogbo wa wà.
A rí fọ́nrán yìí lórí TikTok @StoryFromAfrica, YouTube @UniversalHeritageNaija. A lo fọ́nrán yìí fún ẹ̀kọ́ nìkan, a sì ṣe ìdánimọ̀ fún àwọn tó ní ẹ̀tọ́ lórí rẹ̀. Èyí dá lórí àwòrán kẹta tí a ṣe àfihàn rẹ̀ ní ọjọ́ Àìkú, ọjọ́ 8 oṣù Ọ̀wẹ̀wẹ̀ yìí. Àwọn ọ̀rọ̀ inú àwòrán náà ni a ṣe àtúpalẹ̀ ìtumọ̀ rẹ̀ ní èdè Yorùbá kí ó lè yé wa yékéyéké láìsí ìrúnilójú kankan. Ọ̀rọ̀ yìí dá lórí àwọn ète búburú tí Bill Gates ń dánwò pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ìjọba agbésùmọ̀mí Nàìjíríà lórí àwọn ohun ọ̀gbìn àgbélẹ̀rọ. Àwọn amúnisìn yìí tún ní èròńgbà láti ṣe ikú pa àwọn dókítà ní ilé ìwòsàn àdáni káàkiri ìlú agbésùmọ̀mí Nàìjíríà. Wọ́n sì fẹ́ ṣe àgbékalẹ̀ ilé-iṣẹ́ tí yóò máa ṣe àgbélẹ̀rọ ẹ̀yà ara ènìyàn, pàápàá tí ẹ̀yà ara ènìyàn bá ní àrùn. Wọn kò fẹ́ lo òògùn sí mọ́, ṣùgbọ́n wọ́n fẹ́ máa ṣe ẹ̀yà ara àgbélẹ̀rọ láti pààrọ̀ rẹ̀. Bill Gates ló ní ilé-iṣẹ́ yìí. Tí ènìyàn bá ní àrùn ọkàn fún àpẹẹrẹ, dókítà á fi ẹ̀yà díẹ̀ lára ọkàn ẹni náà ránṣẹ́ sí ilé-iṣẹ́ náà, wọ́n á yọ nǹkan nínú ọkàn náà láti papọ̀ mọ́ ẹyin inú obìnrin láti ṣe ọkàn tuntun tí kò ní àrùn. Èyí ni wọ́n á dá padà fún dókítà náà láti fi sínú aláìsàn padà. Aláìsàn yìí yóò ti san tó mílíọ̀nù 1 sí 2 dọ́là tàbí jù bẹ́ẹ̀ lọ. Láti lè ṣe ọkàn ẹyọ kan, wọ́n máa nílò mílíọ̀nù lọ́nà 100 ẹyin obìnrin láti ara obìnrin bíi mílíọ̀nù 10. Láti rí àwọn ẹyin yìí, Bill Gates ti ṣètò láti kọ́ ilé ìwòsàn bíi 380 sí ìlú agbésùmọ̀mí Nàìjíríà láti máa fi yọ ẹyin inú àwọn obìnrin pẹ̀lú ẹ̀yà ara ènìyàn, nípasẹ̀ pé Bill Gates ti wọnú àdéhùn búburú pẹ̀lú ìjọba apanijayé Nàìjíríà láti máa yọ àwọn nǹkan wọ̀nyí lára aráàlú wọn láì gba àṣẹ lọ́wọ́ ẹni tí ó ní ẹ̀yà ara náà. Fún àṣeyọrí iṣẹ́ ibi rẹ̀, Bill Gates ṣe ìpàdé pẹ̀lú àwọn àgbààgbà dókítà ilé ìwòsàn àdáni káàkiri ìlú agbésùmọ̀mí Nàìjíríà. Ó fi owó gọbọi lọ̀ wọ́n pé kí wọ́n fi iṣẹ́ ìwòsàn ìlú agbésùmọ̀mí Nàìjíríà sílẹ̀ fún òun kí àwọn dókítà náà gba òkè òkun lọ. Ṣùgbọ́n wọ́n kọ̀ jálẹ̀. Nítorí kíkọ̀ jálẹ̀ yìí, Bill Gates pinnu láti pa gbogbo àwọn dókítà aládàáni náà pátápátá, bí ó ti pa àwọn àgbẹ̀ tí ó ní irúgbìn àbáláyé ní òkè ọya, kí òun lè gba àkóso iṣẹ́ ìwòsàn ìlú agbésùmọ̀mí Nàìjíríà. Ó tún fọwọ́ sọ̀yà fún àwọn dókítà náà pé gbogbo ilé ìwòsàn ìjọba agbésùmọ̀mí Nàìjíríà ni òun ti rà pátápátá. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People (IYP), ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY). Lóòótọ́ ni Olódùmarè ti lo màmá wa, Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, láti kó wa jáde kúrò lára ìlú agbésùmọ̀mí Nàìjíríà. Síbẹ̀ wọ́n sì ń fi agídí jẹ gàba lórí orílẹ̀-èdè wa. Nítorí náà, màmá wa ti gbà wá níyànjú láti kíyèsára, kí a fà sẹ́yìn ní ilé ìwòsàn báyìí, kí a sì máa ṣe ìtọ́jú ara wa pẹ̀lú ewé àti egbò àwọn bàbá wa. Kí a tún ṣọ́ra fún lílo òògùn òyìnbó pẹ̀lú abẹ́rẹ́ gbígbà. Láìpẹ́ láì jìnnà, àwọn agbésùmọ̀mí Nàìjíríà tó ń fi agídí jẹ gàba lórí ilẹ̀ wa ni a máa ṣí nídìí. Àwọn ìjọba adelé wa máa lè tẹ̀síwájú iṣẹ́ ní oríkò ilé-iṣẹ́ ìjọba wa. Màmá wa fún wa ní ìdánilójú pé gbogbo iṣẹ́ ibi àti iṣẹ́ ikú tí Bill Gates ń ṣe kiri kò ní ṣeé ṣe rárá nínú DRY.
Àkíyèsí pàtàkì fún gbogbo àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP). Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé màmá wa Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, bí wọ́n ṣe ń ṣiṣẹ́ takuntakun láì wẹ̀yìnwò láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́ fún ìran Yorùbá kí ìgbáyé gbádùn kí ó lè dé bá gbogbo wa lápapọ̀, fún ìran wa, ilẹ̀ baba ńlá wa, kí a bàa lè wà ní òmìnira láìsí lóko ẹrú mọ́. Nítorí náà, ẹ jẹ́ kí gbogbo àwa ọmọ aládé kí a dìde. A nílò gbogbo àwa ọmọ Yorùbá ní oríṣiríṣi ẹ̀ka. Ẹ jẹ́ ká parapọ̀ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìjọba adelé wa kí a jìjọ gbé ilẹ̀ Yorùbá wa lárugẹ, kí iṣẹ́ rere náà lè máa tẹ̀síwájú. Nítorí náà, gbogbo àwa tí a mọ̀ nípa kíkọ èdè Yorùbá Tàbí tí ẹ sì lè ka Yorùbá dáradára, tàbí àwa tí a mọ̀ nípa ṣíṣe àtúnṣe lórí èyí tí wọ́n ti kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn tí a mọ̀ sí editing tàbí graphic design àti video editing. Ẹ jọ̀wọ́, a nílò yín, gbogbo yín pátápátá ni a nílò. A nílò gbogbo ọmọ Yorùbá ní oríṣiríṣi ẹ̀ka látàrí ìpele tí iṣẹ́ DRY dé lọ́wọ́lọ́wọ́ báyìí. Nípa ṣíṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a kàn sí àwọn òǹkà nọ́mbà wọ̀nyí: +44 75 03 28 30 50 tàbí +234 904 480 4233 tàbí +27 74 063 8095. Ẹ jẹ́ kí a ṣiṣẹ́ fún ilẹ̀ baba ńlá wa. Ẹ jẹ́ kí a mọ̀ wípé eléyìí kì í ṣe iṣẹ́ olówódé o, ṣùgbọ́n fún ìfara ẹni jìn fún ìran wa ni eléyìí wà fún. Àwa tí ààyè bá wà fún láti ṣiṣẹ́ fún ilẹ̀ àjogúnbá wa. Lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ kí a gbọ́ àwọn òǹkà nọ́mbà náà: +44 75 03 28 30 50 tàbí +234 904 480 4233 tàbí +27 74 063 8095. Àwọn nọ́mbà náà tí a gbọ́ yìí, a lè pè sí àwọn nọ́mbà náà tàbí fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i. Ilẹ̀ Yorùbá á gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀.
Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Bill Gates kò fi ìwà apànìyàn rẹ̀ bò.
Lábala àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ìṣọ̀kan.
Àkójọpọ̀ ìròyìn pàtàkì lórí Bill Gates.
A ò ní rí jù báyìí lọ lónìí. Ẹ máa yáṣẹ́.
Ìròyìn Yorùbá